Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Bí irọ́ tó bá lọ ní 20 ọdún, òótọ́ a lè bá ní ọjọ́ kan. Ẹ̀yin èèyàn, ó ti cast, ó ti cast ní Port Harcourt. Èyí tá a wí lẹ́nu àti sọ́tán, eléyìí tí ọ̀gbẹ́ni Àbújá tó pa ọmọbìnrin àfẹ́sọ́nà ẹ̀, àbí ó ṣàpè láfẹ́sọ́nà ẹ̀, eléyìí akọrin ẹ̀mí, gospel singer yẹn, ìyẹn láṣẹ ń sọ, kò tí ì pọ́sẹ̀ kan báyìí sí. Ìmíì tó ti ṣẹlẹ̀ ní Port Harcourt. A mú àwọn kinní wọ̀nyí wá ká lè máa fi ṣíra wa létí, ká lè máa tún fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, nítorí pé ẹjọ́ kán pé ibì kan ní church, ṣé lórúkọ Jésù náà ṣáá ni wípé ṣé lórúkọ Jésù ni wọ́n fi wá rí odidi pósí ni wọ́n rí mọ́nú church yẹn. Wọ́n tún rí oríṣiríṣi oògùn mọ́nú church yẹn. Wọ́n náà bá ejò ńlá, bóyá cobra ni o, bóyá python, bóyá wọ́n ń gbé fúnra wọn ni o, tí wọ́n bẹ̀rẹ̀ sí orí altar inú church yẹn. Èmi tí ẹ wọ́n pé ṣé ejò yẹn ò jẹrà ni, àbí egungun ẹ̀ ni wọ́n kó, àbí torí pé ó jẹ́ ejò, egungun ejò ńlá ni wọ́n ṣe ń pè bẹ́ẹ̀, àbí wọ́n bá ní tútù, bóyá wọ́n ti preserve ẹ̀ pẹ̀lú formaldehyde ni, pẹ̀lú formalin, pé ẹni yẹn tún fọ́ ẹyin ìbílẹ̀ yẹn, pásítọ̀ yẹn tó dẹ̀ jẹ́ máa ṣe bí ẹni pé àwọn nìkan náà rí Jésù lójúkojú. Ẹjọ́ tó lọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣe wá náà? Kí ló ń ṣe àwọn èèyàn? Kí náà ń wá kiri? Gbogbo eléyìí náà ṣá lórúkọ Jésù, títí kan àwọn bàbá yín Yorùbá, títí kan àwọn bàbá yín lóríṣiríṣi àwọn ẹ̀yà èdè gbogbo, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló lè ẹni tílẹ̀ bá mọ́ bá òun ni bàrà o. Àìmọye mọye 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 ṣe bọ́ ọmọbìnrin tí boyfriend ẹ̀, undergraduate tí boyfriend ẹ̀ pa ní Mòwe, ṣe bínú ẹ̀yìn altar church. Sorry to say o, mi máa ń fẹ́ discriminate nípa church, but ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ̀yìn altar church aláṣọ, bóyá aṣọ ṣáà nìyẹn, jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀, òun ni wọ́n ti lọ bá, bóyá aláṣọ suit ni, bó dẹ̀ dé aláṣọ àdúrà ni, ẹ̀yìn altar ni wọ́n ti lọ wú odidi òkú gẹ̀ yẹn. Ẹjọ́ tó lọ, ibo náà kọ́ sínú Bible náà bẹ́ẹ̀? Gbogbo àwọn èèyàn yìí náà, ọ̀ǹtí tó kó tó dìgbà tí wọ́n ká ọmọ yìí, orúkọ Jésù ṣáà ni, orúkọ Jésù yìí náà wọ́n máa pè, orúkọ Jésù náà máa pè. Àwọn èèyàn dẹ̀ ń gborí wọlé. Torí Ọlọ́run, ẹ sọ fún mi, ibo ló kọ sínú Bible wípé kán rí nǹkan bọ̀lẹ̀ lórúkọ Jésù, kán odidi pósí ọwọ́? Tẹ́ bá rí, ẹ ṣáà rí fídíò yẹn díẹ̀ tí mo fi hàn ẹ́, ẹ rí píṣọ àwọn èèyàn alẹ́ lomi, nọ́mbà ti bá kó mọ́bi tí nǹkan tó ń ṣe òun ti ń wá. Iná ń jó ẹlòmíì lábẹ́ aṣọ, iná ń jó wọn, wọ́n mọ̀, torí pé wọ́n ti tójú wọn bọ̀ ibi tó yẹ kán tójú wọn bọ̀. Ṣé láwọn èèyàn wọn ready láti dúró de ìgbà, wọn ready láti dúró ti pásítọ̀ kan tó bá dúró, tó ṣòótọ́, tó ṣòdodo. Personal experience lẹ fẹ́ gbọ́ lórí ẹ̀, torí a kàn máa wò pé akí làwọn èèyàn ìwọ̀nyí ń wá kiri ṣá. Báwo lára yìí ṣe fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ báyìí? Ṣé ibìkan wà ní tọ́kọ sínú Bible ni pé kí àwọn èèyàn kí wọ́n máa perform ritual lórúkọ Jésù, kí wọ́n máa rí odidi àwọn ẹran, kọ́ máa rí mọ́lẹ̀ lóye, kọ́ máa bury live animals? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Tí church tó ṣẹlẹ̀ ní Port Harcourt lárí yìí o, mélòó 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 káàkiri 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 káàkiri, àìmọye àìmọye àwọn èèyàn máa ń gbèpò yẹn nu. Ṣùgbọ́n ṣe mọ̀ ayé social media, àwọn bàbá kan kò bá ti cast mọ́ wọn lórí láyé àtijọ́, ṣùgbọ́n ṣe mọ̀ kò sẹ́ẹ̀rí bá jẹ́ mi ìṣó. Ṣe rí òyìnbó tó ṣe kámẹ́rà tó fi sínú fóònù? Àwọn pé kámẹ́rà ti wà tipẹ́ láyé pinhole camera ní the turn of the industrial revolution náà ti ṣe kámẹ́rà, bẹ́ẹ̀ 18 something ní ti bá rántí dáadáa, or 19, kò tẹ̀lé jẹ́ 19 something, late 18s ni. Ah, òyìnbó tó ṣe kámẹ́rà ìyẹn, ó kàn dé play ni o, but eléyìí tó wá fi kámẹ́rà yẹn sínú fóònù, ah, empowerment ayérayé ni for the whole of mankind, nítorí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní kọ̀kọ̀ pátápátá òun ni kámẹ́rà yẹn ń gbé sí gbangba. Well, tẹ́ bá bí mi, máa sọ fún yín pé ohun ojú ń wá òun lójú rí. Tẹ́yìn ò bá ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ subscribe button yẹn. Yẹ ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ tẹ, ẹ tẹ sí, ẹ tẹ sójú ẹ. Thank you. Ẹ bá mi like video yìí, kẹ́ bá mi share so that a lè rìn jìnnà, ọ̀pọ̀lọpọ̀ a lè rí, wọ́n á lè kọ́gbọ́n, torí táwọn nǹkan báyìí yóò bá máa ṣẹlẹ̀, àwọn ẹlòmíì ò ní pera wọn wálé. Ní tèmi, tẹ́ bá béèrè lọ́wọ́ mi o, for most of these people tí nǹkan yìí ń ṣẹlẹ̀ sí, nǹkan tójú ń wá òun lójú ń rí, nǹkan tójú wọn wá òun náà rí o. Ẹlòmíì ó ti hùkù, wọ́n ti dé pa síbì kan, Èmi ò tiẹ̀ máa fẹ́ gbàgbọ́ nínú àwọn myths or some of those things, ṣùgbọ́n tẹ bá rírọ àwọn kan báyìí, èèyàn á máa wò pé báwo láyé àwọn kan ṣe wá dorí kodò báyìí tó ń jò. Ṣé lórúkọ Jésù yìí náà ṣá ni? Ṣé lórúkọ Jésù yìí náà ṣá ni? Jésù ti sọ pé wọ́n máa sọ lọ́jọ́ náà pé ẹ àwọn ṣeṣẹ́ ìyanu lórúkọ ẹ, àwọn ṣe gbá, àwọn jókòó dìde, àwọn wòyàn sàn. Á sọ pé, "Ha, kúrò lẹ́yìn mi, padà lẹ́yìn mi, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀." Ẹ ó ní, "Depart from me, ye worker of iniquity." Ṣé iniquity yẹn náà kọ́ láàrin báyìí láyé àwọn pásítọ̀ kan? Ṣe rí, Yorùbá ti sọ, wọ́n ti sọ, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní sọ́tán, wọ́n ní sọ̀rọ̀ tán. Wọ́n ní ẹni tó bá ń wá ìwákùwà á ṣe kí ni? Á rírì kúrì. Èmi ò ní sympathy fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa lọ tọwọ́ bọ nǹkan tí ò yẹ kán tọwọ́ bọ̀, tó máa ń lẹ̀ lọ rí nǹkan tí ò yẹ kán rí, because àwọn èèyàn ló máa rọ́nà lẹ̀ báyìí, wọ́n máa torí bọ gbó. Kí ni ejò ń ṣe inú altar church? Wọ́n wú ni o, wọ́n gbẹ ni o, tán wú ni jáde ni o. Tẹ́ bá rí, ẹ ṣáà rí fídíò yẹn, odidi pósí. Ṣé ẹ rí iye gbogbo picture tí tó wà ń bẹ̀ yẹn? Picture àwọn èèyàn kan mà ní o. Káàtẹ̀ wá sọ pé gbogbo agbára lọ́wọ́ láyé àtọ̀run wà lọ́wọ́ Ọlọ́run, but agbára méjì ló wà: agbára òkùnkùn wà, agbára ìmọ́lẹ̀ dẹ̀ wà. Kọ́ ẹ̀ pé ogun ayé ò lè borí ogun ọ̀run ni, ṣùgbọ́n agbára yẹn náà wà níbi tó wà. If you know, you know. Wọ́n dẹ̀ wá wọ́n láti wú gbogbo àwọn kan yẹn jáde. Àwọn èèyàn á dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Choir máa wà tán kọrin o, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe ọwọ́. Tí ẹ bá ṣáà rí ẹ, ẹ máa rí i tó máa jùsẹ̀ tó máa fẹ́ ṣe miracle, wọ́n lè jọ̀wọ́ ọwọ́, wọ́n lè máa gbọ̀n báyìí, wọ́n lè ranjú, wọ́n lè ṣe bákan. Ẹ ṣáà rí gbogbo àwọn bíi chiromancy, bíi àwọn a lot of those kind of manifestation táwọn pásítọ̀ yẹn gan ṣe. Ẹ wò pé, ah, ṣé orúkọ Jésù yìí náà ṣáà ni? Well, Bible ti sọ, ó ní, "Let everyone who calls upon the name of the Lord depart from iniquity." Wọ́n láwọn ọmọ yahoo ń lọ bẹ̀. Ṣé bí kan làwọn ọmọ yahoo yẹn náà ti ń gbàgbára wọn? Tó bá rí èèyàn tó jẹ́ pé ìlànà míì ló wà, tó jẹ́ church ló fi bojú, tó bá ṣe tán, wọ́n á dé èèyàn mọ́lẹ̀. Nígbà gba ọ̀nà ní dé ẹni tó wá nǹkan wàkúwà mọ́lẹ̀, ṣé wọ́n wá sínú ilé wọn á mú wọn? Ṣe báwọn náà fẹsẹ̀ wọn rìn lọ? Àìmọye churches bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ̀ tẹ̀ nímọ̀, ẹ̀ lè suspect pé nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀, because wọ́n ti tush àwọn church yẹn up, tó jẹ́ pé packaging tẹ́ bá rí báyìí, ó máa look corporate, ó máa look decent, ó máa look modern, ẹ̀ tẹ́ lè suspect. But ìyẹ́lẹ̀ ń wò ẹ̀ lẹ́yẹ rí, ìyẹ́lẹ̀ ń wò lẹ́yìn ẹ̀yẹ. Underground, àìmọye nǹkan tó ti ṣe. Kì í ṣe pé àwọn tó ń jẹ́ pé wọ́n ń lo occultic powers nìkan náà máa ń ṣe packaging tó jẹ́ pé wọ́n máa ti dress everywhere, tó máa look neat, tó máa look clean. Àwọn tó jẹ́ pé wọ́n máa ń lórí àwọn èèyàn náà kọ́, àwọn bàbá yín ní Olúwa, àwọn bàbá yín ní Olúwa dédé. Ọlọ́run nìkan ló mẹ́ni tó sìn wọn. Only God knows those who are his. Bíbélì gan sọ, Olúwa mọ àwọn tirẹ̀. Kò sẹ́ni tó fẹ́ dúró dìgbà àti àkókò wọn mọ́ ń sìn, àbí? Òwe àwọn èèyàn kan ni pé nǹkan tọ́wọ́ mi ò tó, màá fi gàngàn fà á. Torí tẹ bá wo ìgbésẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, ẹ rí i pé exactly nǹkan tó ń ṣe nìyẹn. Àwọn èèyàn wá Jésù. Mo ti máa ń sọ kíní ìtìpẹ́ for more than 20 something years now pé àwọn èèyàn wá Jésù Olùgbàlà tí Bible fi hàn wá, Jésù abánitánṣòro, Jesus the problem solver, òun náà wá. Wọn wá Jesus the saviour, torí ìṣòro ṣáá ni. Àwọn oníṣòro, àwọn oní problems ẹ, tí wọ́n bá ti fẹ́ nǹkan báyìí, they want it now. Èmi máa ń pè wọ́n, wọ́n fẹ́ nǹkan yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ láti ṣẹlẹ̀. Tí ó bá ṣẹlẹ̀, á jẹ́ pé wọ́n á kà á pé ogun kan ni àbí nǹkan kan. Wọ́n dẹ̀ ní nǹkan tí ó lè mú nǹkan tó ń retí yẹn wá sí ìmúṣẹ. Èmi máa ń pè wọ́n ní instant formula Christians, Indomie Christians ni máa ń pè wọ́n, because they want everything to happen and happen now. Ẹlòmíì, kò sógun kan tó ń jà, òun gan lógun tó ń jà rẹ̀. Ogun tó ń jà is lack of knowledge. Bible says àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀. Wọ́n máa gbọ́ lẹ́lòmíì lórí, wọ́n á gbẹ́sẹ̀ lé wọn lórí, wọn á náà ṣe deliverance. Bible ti sọ, ó ní, "Through knowledge shall the just be delivered." Nípa ìmọ̀ la máa tú olódodo sílẹ̀. Ìmọ̀, knowledge. Àwọn èèyàn fẹ́ follow process, but they want the product. Wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ láti ṣe àwọn kankan, ṣùgbọ́n wọ́n ṣà èsì yẹn, àṣeyọrí yẹn náà wá. Àwọn èèyàn ń wá, wọ́n ń wá healing in the wrong places. Wọ́n ń wá ìmúláradá. Ẹlòmíì tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ kò gba nǹkan tó tọ̀rọ̀ ẹ̀ gbà, òun ni pé kó lọ ṣe check o, kó lọ ṣe check up, àbí kó lọ ṣe test, kó dẹ̀ lọ sí hospital kan treat ẹ̀. Láwọn ẹlòmíì o, Ṣùgbọ́n a máa wojú pásítọ̀, wọ́n máa lọ bá pásítọ̀, wọ́n ti gbàgbọ́ pé pásítọ̀ yẹn alágbára ni. Ah, pásítọ̀ yẹn bíi pé touch and go ni. That's the way many people think. Pásítọ̀ tó jẹ́ pé òun gangan fúnra ẹlẹ́ran ara ni o, torí gan bá fọ́ lásán, torí tí nǹkan kan bá ṣe, òun gan ò lè heal rẹ̀, kò lè heal ọmọ ẹ̀, kò lè heal rẹ̀. Pásítọ̀ tí wọ́n ń wojú ẹ̀ pé wọ́n lọ ń bá pé kó heal wọn, àbí kó gbọ́ lé wọn lórí, àbí kó gbàdúrà fún wọn, àbí ẹlòmíì wọ́n ń ṣiṣẹ́ ní church, kó ṣiṣẹ́ fún wọn, àbí kó ṣomi fún wọn, àbí kó gbòòrò lé wọn lórí, àbí kó da òróró tó yẹ kó máa jẹ, kó ra fi máa jẹ oúnjẹ lé, kó dá lé wọn lórí. Pásítọ̀ tó ń wojú ẹ̀ yẹn, tó nǹkan bá sick, òun máa lọ sọ́dọ̀ doctor. Ìmí inú wọn ní personal doctor, wọn lóògùn tó ń lò. Ẹlòmíì wọ́n máa ń travel ní, tó máa travel out láti lọ rí doctor wọn. Ẹ má get me wrong o, Jésù olùwòsàn, olùwòsàn ní bàbá, olùwòsàn, olùwòsàn ní bàbá, olùwòsàn, olùwòsàn ní ọmọ, olùwòsàn ní ẹ̀mí mímọ́, olùwòsàn ní mẹ́ta lọ́kan. Ọlọ́run sì ń ṣiṣẹ́ ìwòsàn. Agbára Ọlọ́run wà láàyè láti wo àwọn ènìyàn sàn, ṣùgbọ́n àwọn èèyàn wá ìwòsàn yẹn lọ sọ́dọ̀ Ọlọ́run, wọ́n wá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tó ń rò pé èèyàn Ọlọ́run ni wọ́n, tọ́lọ́run ti wá gbé agbára lé wọn lọ. Ọlọ́run ò gbé ìwòsàn ẹ àti ìtúsílẹ̀ àti ìdáǹdè ẹ, kò gbé sọ́wọ́ anybody. Agbára tó ń wòyàn sàn, ó sì wà láàyè síbẹ̀ lénìí. Àwọn èèyàn lè gbàdúrà sí Ọlọ́run kọ́lọ́run gbọ́, tó bá ṣe pé wọ́n fi ọkàn wọn sọ́dọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n àwọn èèyàn tó yẹ pé wọ́n ń wá kíní, wọ́n ń wá, wọ́n ṣe ń wá ìwòsàn náà, ń wá owó náà. Ẹlòmíì tó jẹ́ common sense problem ló ní ní ilé, lẹ́nu iṣẹ́, ní ìgbéyàwó ẹ̀, lórí ọmọ, àlọ́bá pásítọ̀ gbáwọn náà ní lórí wọn, gbáwọn náà ní kí náà ní dé wọn mọ́lẹ̀. Ṣé wá rí o, tí àwọn kan bá fẹ́ fi tó bá yẹ pé bí ọ̀nà òkùnkùn ni wọ́n fẹ́ gbà láti kàn máa forúkọ Jésù bojú, ta ló lè dá wọn lọ́wọ́ dúró? But ṣùgbọ́n ni pé ṣé ó yẹ kí wọ́n máa pretend pé pastor làwọn, kàn máa package ẹ̀ in the name of Christian religion? Kí ló dẹ̀ fa? Torí the name of Jesus is credit worthy. Ibi tí wọ́n bá ti ń porúkọ Jésù, wọ́n mọ̀ pé ó ń happen bẹ́ẹ̀ nìyẹn. Whether wọ́n ń pè nítòótọ́ ni, ní ẹ̀mí àti lóòótọ́, àbí wọ́n kàn ń fètè pé ni. Kí làwọn èèyàn rí lè wá gangan náà? Ṣọ́lọ́ ń sọnù ni? Ìwàláyé Ọlọ́run wà. The presence of God is everywhere. Bible sọ pé ọwọ́ Ọlọ́run ò kúrú láti gbà ní, etí ẹ̀ ò wúwo láti gbóhùn ẹ̀bẹ̀ àwọn èèyàn. All over Nigeria ní kíní ti ń ṣẹlẹ̀ o. Tẹ́pọ̀ àwọn èèyàn ti máa accuse àwọn pásítọ̀ yìí tipẹ́tipẹ́ láyé àwọn bàbá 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 kankan báyìí báyìí dó. Àwọn èèyàn náà mi ìmọ̀ kan tó ń ṣe bí ìbàjẹ́ náà máa wà bẹ́ẹ̀. Wọ́n lè lọ rí màálù, wọ́n lè lọ lórí di ẹran, wọ́n lè lọ rí orí èèyàn mọ́lẹ̀, but wọn lọ wá àwọn èèyàn nínú ilé láti wá wá sí church wọn náà. Àìmọye àwọn pásítọ̀ tó yẹ pé wọ́n ti máa fi ẹ̀sùn kàn wọ́n kọ́ máa ń remote control àwọn èèyàn. Ìgbà míì àwọn pásítọ̀ míì ọṣẹ́ àti rí pásítọ̀ tó ń fàṣẹ sẹ́nu. Mo gbọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta tí yẹn sọ pé kí yẹn wá dá agbára tòun padà fún un. Ó dà kó gbé àṣẹ fún pásítọ̀ kan ní pásítọ̀ bá lo àṣẹ, làṣẹ bá dùn mọ́ ní pásítọ̀ bá fẹ́ dá àṣẹ padà. Àfọ̀ṣẹ gidi. Ṣebí last year ni pásítọ̀ kan, àbí 2 years ago, ló jáde láti inú bóyá Ondo State àbí nǹkan kan, tó sọ pé agbára tí wòlíì kan tó lórúkọ lẹ́kọ̀ọ́ ń lò, pé ṣé bóun ló ń gbé fún, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo kí ni, bóyá ìbanilórúkọ jẹ́, bóyá nǹkan kan, but ṣó yẹ kí, I mean, there's no smoke without fire. Ṣó yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ máa wáyé? Ọ̀tọ̀ ní different miracle tó máa fake káàkiri, ọ̀tọ̀ ní wheelchair, ọ̀tọ̀ ní crutches, ọ̀tọ̀ ní àìmọye. Ṣèbẹ́ ẹ̀yàn kan ló sọ lẹ́njọ́ mẹ́ta yìí pé pásítọ̀ gbàdúrà fún ẹlẹ́dẹ̀ lóyún. Ṣe pé oyún ẹ̀mí mọ́ ti di méjì báyìí nísìnyí, wọ́n ti bá Jésù compete. Ṣe rí gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀ ẹ̀, ìríra ní ìríra ń jẹ́. Àwọn pásítọ̀ yìí tó máa ń obtain under false pretense. Many of the daddy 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 tó ń ṣe ń gba tithe and offering náà, tó ń gba covenant seed, tó ń gba prophet offering lọ́wọ́ yín, tó dẹ̀ tó bá dẹ̀ wọ́n, they are the richest in the land. Wọ́n tiẹ̀ ní problem, they have all the riches in the world. Kí ló dẹ̀ fa? Ẹ̀yin èèyàn náà lẹ́ ń gbé fún wọn, ẹ̀yin lẹ gbéra yín lé wọn lọ́wọ́ náà. Ọ̀tọ̀ ní WhatsApp group àwọn yẹn, àwọn ẹlòmíràn ọ̀nù wọn dẹ̀ tẹ́ǹdì. Ṣé rí ẹni tílẹ̀ bá mọ́ bá òun ní bàrà wò, àṣírí ọ̀pọ̀lọpọ̀ ló sì bò ń sìn, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ lè lọ́lá ìjìyà. WhatsApp group ọ̀tọ̀ ní àwọn tó ti jẹ́ pé wọ́n bẹ́rì nǹkan sí orí ọ̀tá wọn, ṣùgbọ́n àti àwọn tó ń lo gbójú láti gbó lọ́wọ́ nítorí àwọn pín yẹn ọ̀dájú ayé àtọ̀run. Mo kàn máa wò pé báwo làwọn èèyàn ṣe wà tí wọ́n tiẹ̀ ní tìjú, tí wọ́n tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run tó báyìí, tọ́lẹ̀ jẹ́ pé àwọn náà pera wọn ìránṣẹ́ Ọlọ́run, á dẹ̀ máa fi ògbójú gba owó lọ́wọ́ àwọn èèyàn.
Wọ́n dẹ̀ ṣé orí àwọn people yìí, ṣé wọ́n ti lọ fi orí wọn, ṣé wọ́n ti yá ọpọlọ wọn lù ní? Ẹ jẹ́ kí n sọ fún yín, no matter how big any pastor is, a scam is a scam. Bible ti sọ lọ́nà ọmọ àwọn èèyàn tiẹ̀, the Lord knows those who are his. Tó bá wà wá kú wa wàá rírì kúrì. If you go anywhere, you will see anyhow. If you look anyhow, you go see anyhow, you go collect anyhow. Ó ṣe rí nìyẹn. Ọ̀tójú ń wá òun lójú ń rí. Kéèyàn bẹ̀rẹ̀ odidi coffin sínú church, sórí altar ní òkun ọ̀tí ẹ̀gbẹ́ sẹ́yìn. If you know, you know. Ẹ ṣe tẹ́tẹ́ tí sí mi. Kò sí nǹkan míì ju pé kó ní kálukú fi ọkàn ẹ̀, kó gbé ọkàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run lọ. Ṣe ráwọn pásítọ̀ wọ̀nyí, kò ságbára nínú èèyàn. Gbogbo agbára láyé àtọ̀run ó wà lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa. Ṣẹ́rí, wọ́n máa ń sọ kínní kan pé know this and know peace. Ìjọ́ táwọn èèyàn bá ti mọ̀ yẹn láyé wọn máa lálàáfíà. Èmi ò rí ju báyìí lọ lórí eléyìí o, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bá ní lẹ́rù, ó jẹ́ nǹkan yàlẹ́nu pé in this 21st century, ní 2025, ara àwọn tó ṣì ń bury nǹkan sórí altar torí pé káwọn èèyàn lè wá sí ọ̀dọ̀ wọn, tó dẹ̀ jẹ́ pé orúkọ Jésù, orúkọ Jésù ìṣá náà ni. Ṣáà wo jẹ́ wẹ̀ yẹn wò kó wà yíká tí wọ̀gán ti ń wọ́ṣẹ̀, kó dẹ̀ máa wo ṣàkún bí nǹkan ṣe ń lọ. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí. Ẹ ṣé, ẹ má gbàgbé láti like video yìí, kẹ́ bá mi tẹ subscribe button. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ yá, ẹ tẹ sójú, ẹ tẹ subscribe button yẹn. I'll see you on the next one. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.